Lẹ́yìn ọdún 3, adájọ́ dá Ṣeun Ẹgbẹ̀gbẹ́, ọ̀rẹ́ àwọn olórin sílẹ̀. Ajá tó relé ẹkùn tó bọ̀, àfi ká kí i kú oríire. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ jẹ́ fún ọkùnrin jayéjayé Èkó tó máa ń gbé fíìmù jáde, tó sì tún jẹ́ ọ̀rẹ́ àwọn òṣèré àti olórin yìí, Ọlájídé Kazeem, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́, pẹ̀lú bí kóòtù ṣe ní kó máa lọ sílé lọ́jọ́ Túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù kẹwàá yìí, lẹ́yìn tó ti lo sáà ọdún 7 àti oṣù 6 lọ́gbà ẹ̀wọ̀n. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Ìkòyí ló gbọ́ ẹjọ́ ọkùnrin náà lábẹ́ onídàájọ́ Olúrẹ̀mí Ògúntóyìnbó, tí wọ́n sì lọ jẹ̀bi ẹ̀sùn ẹyọ kan péré nínú ẹ̀sùn bíi 44 tí wọ́n fi kàn án. Ẹ̀sùn náà ni wọ́n gbọ́ tí wọ́n fi fún un ní bẹ́ẹ̀lì, ṣùgbọ́n kò rí ẹni gba onídùúró rẹ̀ nítorí àwọn ohun tí adájọ́ kà sílẹ̀ pé ó gbọ́dọ̀ rí kí wọ́n tóó dá a sílẹ̀ kò pé. Adájọ́ Ògúntóyìnbó tó fagi lé 43 nínú àwọn ẹ̀sùn ọ̀hún sọ pé wọn kò lẹ́sẹ̀ nílẹ̀ nítorí kò sí ẹ̀rí tó tó láti gbé e lẹ́sẹ̀, èyí ni wọ́n fi jù ú sẹ́wọ̀n. Bákan náà ló ní àwọn agbèfọ́ba náà kò ní ẹ̀rí tó tó láti gbé gbogbo àlàyé wọn lẹ́yìn. Ó tún sọ pé àwọn ọlọ́pàá ti fọwọ́ kàn nínú owó tí wọ́n torí rẹ̀ mú un. Bẹ́ẹ̀ ni wọn kò rí ẹlẹ́rìí tó lè fìdí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn án mú jáde. Ńládájọ́ bá sọ ọ́ sẹ́wọ̀n ọdún 3 fún ẹ̀sùn ẹyọ kan tí wọ́n ló jẹ̀bi rẹ̀. Ṣùgbọ́n èyí tí ìbá fi lọ́ọ́ lọ sáà ẹ̀wọ̀n látàrí ìdájọ́ tuntun yìí, níṣe ni wọ́n tú ọkùnrin náà sílẹ̀ nítorí ọdún tó ti fi wà látìmọ́lé ẹ̀wọ̀n ti ju iye ọdún tàdájọ́ dá fún un lọ. Adájọ́ tú u sílẹ̀ pẹ̀lú àwíjàre pé ó ti lo ọdún 3 tí ẹ̀ṣẹ̀ kan ṣoṣo tí wọ́n torí rẹ̀ tì í mọ́lé pè fún. Èyí já sí pé oṣù 42 ni ọkùnrin tó máa ń náwó fáwọn olórin náà lò ní ọgbà ẹ̀wọ̀n kó tóó gba ìtúsílẹ̀. Tẹ́ ò bá gbàgbé, lójijì ní ariwo déédé gba gbogbo ìlú pé ọkùnrin tí àwọn òṣèré kì í jìnnà sí yìí, nítorí bó ṣe máa ń náwó fún wọn táwọn olórin náà sì máa ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá, jí fóònù iPhone nílé ìtajà Ìkẹjà. Níṣẹ́ ni wọ́n lu ọkùnrin náà tí gbogbo ojú rẹ̀ wú, tí ẹnu rẹ̀ sì bẹ́jẹ̀ lọ́jọ́ ọ̀hún. Ṣùgbọ́n ariwo eléyìí kò tí ì lọlẹ̀ tí wọ́n fi tún ní ọkùnrin tó ní iléeṣẹ́ Ebony Production yìí tún lọ lu àwọn mọ́là tí wọ́n ń ṣẹ́ owó náírà sí dọ́là ní jìbìtì owó tabua kan. Owó náírà ni ọkùnrin náà ní òun ní tí òun fẹ́ ṣẹ́ sí tilẹ̀ òkèèrè tó fi lọ síbẹ̀, àfi bó ṣe pòórá mọ́ wọn lójú tó sì jí owó wọn gbé sá lọ. Nígbà tí ọwọ́ tẹ Ṣeun tí wọ́n gbé e lọ sí kóòtù, òun pẹ̀lú àwọn tí wọ́n fẹ̀sùn kàn án ni wọ́n jọ fojú balẹ̀-ẹjọ́, ṣùgbọ́n wọ́n dá àwọn wọ̀nyí sílẹ̀ nítorí àwọn mọ́là tí wọ́n ń ṣe pàṣípààrọ̀ owó tí wọ́n ń pè ní bùrúdè ṣèǹjì yìí rọ́ wá sílé-ẹjọ́ ni. Ọ̀gọ̀ọ̀rọ̀ wọn ló sì fìdí rẹ̀ múlẹ̀ pé àfúrásì náà ti lu àwọn ní jìbìtì lọ́nà kan tàbí òmíì. Wọn kò sì rò ó lẹ́ẹ̀mejì tí wọ́n fi sọ pé òun gan-an lẹ́ni ọ̀hún, àti pé àìmọye ìgbà ló ti lu àwọn ní jìbìtì tó sì pòórá kí ọwọ́ tó tẹ̀ ẹ́ yìí. Bíi 40 nínú wọn ni wọ́n ló ti lù ní jìbìtì káàkiri ìpínlẹ̀ Èkó lọ́dún 2017 tí wọ́n mú un. Mílíọ̀nù 39 owó dọ́là, ẹgbẹ̀rún lọ́nà 90 owó dọ́là àti ẹgbẹ̀rún 12.5 pọ́ùn ni wọ́n ló lu àwọn tó ń ṣẹ́ owó yìí ní jìbìtì rẹ̀ láàrin ọdún 2015 sí 2017. Èyí ni wọ́n fi jù ú sẹ́wọ̀n lọ́jọ́ 10 oṣù keje ọdún 2017. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.